Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá pàtàkì, ẹ̀yin ọmọ Yorùbá tó sẹ́lẹ̀ ń jọ̀. Àlọ́ wa tá a bẹ̀rẹ̀ níjẹ̀lò yẹn náà láti ń tẹ̀síwájú nínú ẹ̀. Ìjàpá ti pa, ó ti pa àgbò tó bá pa igbá olóorí ẹ̀. Ó wá gbé, ó gbé àgbò, ó gbé lọ sí ahéré. Níbo là ń pè láhéré? Abà tí ìjàpá kọ́ tó ń gbé ló ń jẹ́ ahéré. Ó dẹ̀ pa, ó dẹ̀ kún, ó dẹ̀ máta, àtàlùbọ́sà, gbogbo ẹ̀, epo, ó dà sí i, ó sè é, ó wá ń já sánsán, gbogbo ẹ̀ ń ta sánsán. Tẹ́ ẹ bá gbọ́ òórùn tí àgbò yẹn mú wá, bó ṣe wá ṣètàn, ó wá rí pé ó gbóná, ó wá gbé sókè àjà. Ó lọ, níbo là ń pè lókè àjà? Ilé ayé àtijọ́ tán kọ́ yẹn, wọ́n máa ń ṣe kinní kan bí àjà báyìí, tán máa ń gbé nǹkan sí bíi pẹpẹ. Ó wá gbé sórí pẹpẹ yẹn, ó wá gbọ́dọ̀ ajá lọ. Ajá dẹ̀ rí, alágbẹ̀dẹ lajá. Ó ń rọ ọkọ́, rọ àdá tà. Ibi tí ajá ti ń ṣiṣẹ́ ló bá ajá, ọmọ ọ̀dọ̀ ajá ò sí nílé, ó ti jáde. Ó wá ní, à, ajá, jẹ́ kí n wá ràn lọ́wọ́. Ó kàn gba ẹ̀wìrì, ẹ̀wìrì tán fi ń finá, ó kàn gbà lọ́wọ́ ajá ni. Ó bá ń fi báyìí, ó bá ń ṣe: ìkòkò àjà ń bẹ nílé, ó ń bẹ lókè àjà. Ìkòkò àgbò ó ń bẹ nílé, ó ń bẹ lókè àjà, ó ń bẹ lókè àjà, ó ń bẹ lókè àjà. Ó ń ta sán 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 sán. Ẹ dẹ̀ mọ̀ pé alágbẹ̀dẹ lajá, gbogbo tó ń wí yẹn, tí ìjàpá ń fẹ́ wìrì wí yẹn, ó ń yé, ó ti mọ̀. À ló bá ní, ajá, mọ̀ ń sáré bọ̀, mo fẹ́ ṣègbọ̀nsẹ̀. Tá a bá la fẹ́ ṣègbọ̀nsẹ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Mo fẹ́ lọ yàgbẹ́. Bó ṣe ní kó, ó bá ní òun bọ̀ o, òun fẹ́ sáré yàgbẹ́. Ìjàpá bá ń bá fi ẹ̀wìrì yẹn lọ. Bóyá lọ báyìí, ilé ahéré ìjàpá ló mórí lé, ó bá àgbò lókè. Ẹ jẹ́ mẹ́nu dúró ná. Gbogbo bí tá a bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like, comment, share, follow. Bẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́ mi, tẹ́ ẹ ní kí iṣẹ́ tèmi gòkè, iṣẹ́ yín á gòkè. Ó